Drop something, drop something.
Mo ní ẹ̀yin òbí wa, ẹ dákẹ́ màmá jẹ́ àtọmọ wa.
Ṣé ń gbọ́ o?
Ọmọ tá a tọ́ nídìí gómìnà ní dájọ́. Èyí tá a bá tọ́ sí gbélé ta kọ́ta lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ wé, ẹ̀kọ́ kéwú, ẹ̀kọ́ ṣe ọwọ́, kó lè fi jẹun lọ́la. Kò kéwú, kò kàwé, wọ́n pa láàrú, ó dákẹ́. Ṣé bá kọ̀ wé ní mọ̀mọ́ di gómìnà ní mọ̀mọ́ dájọ́. Ẹ̀kọ́ kéwú ní mọ̀mọ́ mọ̀ súnmọ́ lọ́wọ́ ọba.
Alhamdulillah.
Ẹ̀kọ́ ṣe ọwọ́ ní oníjẹ́ kí jẹ múmu mọ̀mọ́ nira fọ́mọ. Ẹni tí ó bá wá ní ṣe fún wọn ní dìjàgùdà bàbá olè. Náà fi ní òní lásán lọ́jà o. Ọ̀la aṣọ lọ́jà. Ọjọ́ àbákù aṣọ òde gbé ọmọ ní kára o. Ọmọ ní kára o. Ọjọ́ àbákù aṣọ ó ṣe gbé ọmọ ní kára o. Ọmọ ní kára o. Ọlọ́lọ́mọ ló láyé, ọlọ́mọ ló nílẹ̀, ọlọ́mọ ló láyé o, ọlọ́mọ ló nílẹ̀. Bàbá fún mi lọ́mọ o, kémi máa ṣẹ̀dẹ̀ ní àgbẹ̀pìtàn o. Èdùmàrè fún wa lọ́mọ o, káwa máa ṣẹ̀dẹ̀ ní àgbẹ̀pìtàn o. Àwa ò jẹun kù fọ́mọ wa o, ọmọ lásán. Àwa yóò jẹun kù fọ́mọ wa o, ọmọ nídẹ. Èmi yóò jẹun kù fọ́mọ mi o, ọmọ lásán. Àwa yóò jẹun kù fọ́mọ wa o, ọmọ nídẹ. Àdàbà jẹun kù fẹ̀yẹlé. Ìran òrófó jẹun kù fàwòkó. Ìwọ ó jẹun kù fọ́mọ rẹ o, ọmọ lásán. Èmi yóò jẹun kù fọ́mọ mi o, ọmọ nídẹ. Àwa ó jẹun kù fọ́mọ wa o, ọmọ lásán. Èmi yóò jẹun kù fọ́mọ mi o, ọmọ nídẹ.